Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Alágbára mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn Jésù, lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Kò sí rárá rárá o.
Lọ́ba tí mò ń sìn.
Mo ń sìn ọ́.
Jésù kò sẹ́nìkan.
Alágbára mo mọ orúkọ rẹ̀. Nígbà ìjì ayé pàdé o. Bàbá mi mọ́ mọ́ máa sọ́kọ̀ wọ́ o. Ẹ dákun gbà mí, dákun gbà ayé mi là o. Bàbá mímọ́, alágbára mo mọ orúkọ rẹ̀ lẹ́yìn Jésù.
Jésù kò sẹ́nìkan.
Kò sí rárá o.
Lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan.
Alágbára mo mọ orúkọ rẹ̀. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Lẹ́yìn Jésù, lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Oh.
Ọba mi lọ́ba tí mò ń sìn.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí a rí gbà lọ́wọ́ yín ní òwúrọ̀ yìí. A fògo fún yín torí pé ẹ dára púpọ̀. A yìn ín torí pé ẹ ń bẹ pẹ̀lú wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí pé kí ẹ jọ̀ọ́, gbogbo ọkàn tó wà níbí, ẹ fọwọ́ kàn wọ́n. Ẹ lo ọ̀rọ̀ yìí láti fà wọ́n sókè àti láti yí ayé wọn padà fún rere. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ògo ni forúkọ yín torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí Sunday ìjọsìn tí òwúrọ̀ yìí. Mo gbàdúrà pé Olúwa yóò fọwọ́ kan ayé wa lórúkọ Jésù. Mo gbàdúrà pé ìrànlọ́wọ́ ó dìde fún wa. Ìdáhùn sí ìbéèrè tí àwọn ọ̀tá ń béèrè lọ́wọ́ rẹ̀. Kókó wàásù ti àárọ̀ ẹ̀ nìyẹn. Ìdáhùn sí ìbéèrè tí àwọn ọ̀tá ń béèrè lọ́wọ́ rẹ̀. Ọ̀tá wọ́n máa ń bi wá léèrè béèrè. Àwọn ọ̀rẹ́ wọ́n máa ń bi wá léèrè béèrè. Ṣùgbọ́n kí ni ìdáhùn sí ìbéèrè àwọn ọ̀tá? Ọ̀tá tó ń béèrè lọ́rẹ̀ pé ṣáyẹ̀ lè dáa jù báyìí lọ sá. Kí ni ìdáhùn tó máa ń dá wọn lóhùn? Ọ̀tá tó ń béèrè pé ṣé ìṣepò kan lọ ṣọ́ọ̀ṣì lásán, ǹjẹ́ o ní ìdáhùn kankan tó lè dáhùn? Tàbí ọ̀tá tó ń béèrè pé kí ló wáyé wá ṣe gan? Ó yẹ onídàáhùn fún un. Ẹni tó ń béèrè ìbéèrè lọ́rẹ̀ yìí kò dáa tó ẹ̀, ọkàn rẹ̀ ò balẹ̀ tó ẹ̀, kò ní sinmi tó ẹ̀, ṣùgbọ́n ó ti màṣírí rẹ̀. Ọ̀tá tó màṣírí rẹ̀ yóò ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè láti bi ọ́ léèrè. Ìgbàkigbà tí a bá fi àṣírí wa hàn, tàbá bá ní àṣírí pẹ̀lú ọ̀tá, ká máa retí ìbéèrè. Ṣùgbọ́n ìbéèrè tí ọ̀tá rẹ̀ ń béèrè, bóyá o láṣìírí lọ rẹ̀ tàbí o láṣìírí lọ rẹ̀, ìdáhùn gbọ́dọ̀ wà fún ìbéèrè tí ọ̀tá rẹ̀ ń bi ọ́ léèrè. Ọ̀tá tí ń bi ọ́ léèrè béèrè, ó fẹ́ mú ọ sùn, kò fẹ́ kó ráàyè lọ, kò fẹ́ kó kúrò lójú kan, kò fẹ́ kó ju bó ṣe wà lọ. Kì í dẹ́ ṣe pé òun fúnra ẹ̀ dáa tó ẹ, ṣùgbọ́n o ti jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ lé ọ lórí nítorí pé àdúrà rẹ ò tètè gbà. O mọ̀ bá ti bí Ọlọ́run, o mọ̀ bá ṣe tú Ọlọ́run, o mọ̀ bá ṣe kékọ̀ọ́ Ọlọ́run. Ọ̀tá rẹ wá ní ìbéèrè. Ìbéèrè tó ní fún ọ ni pé ó ń wádìí rẹ. Ẹni tí ń wádìí rẹ ó ní ìbéèrè tó pọ̀ fún ẹ. A ní ẹ káàbọ̀ o, báwo ni Sẹ̀lẹ̀ Gospel lẹ́nìí? Àwa ló dùn. A ní kí ni wọ́n á sọ bẹ́ẹ̀? Ó wà ní wọ́n ní ọ̀tá wa a gbọ́dọ̀ dá lóhùn ìbéèrè. Àwa ní ẹ̀ẹ́n. Àwa ní mo dẹ̀ ní question mẹ́ta tí mo fẹ́ bi ọ́. Ó ń lọ tẹ́ ẹ tàbí kó fẹ́ lọ gbé ọ̀rọ̀ rẹ bá àwọn ọ̀tá rẹ. Wọ́n wá ní question mẹ́ta ṣẹ́ wàá nú àwọn ọ̀tá mi ni. Torí tí wọ́n sọ fún alẹ́ ní ni pé ìdáhùn sí ìbéèrè àwọn ọ̀tá. Ó gbọ́dọ̀ ní ìdáhùn sí. Kò sẹ́ńtọ́ta ò kì í bi léèrè béèrè. Kò dẹ̀ sẹ́ńtáyé ò kì í bi léèrè béèrè. Kò sẹ́ńtẹ́bí ò kì í bi léèrè béèrè. Kò dẹ̀ sẹ́ńtọ́rẹ́ ò kì í bi léèrè béèrè. Ṣùgbọ́n kí ni ìdáhùn rẹ fún wọn? Kí ni ìdánilójú tó ní nípa Ọlọ́run? Kó tó lè dáhùn, ìdánilójú wo ló ní nípa Ọlọ́run? Ìkejì, kí ni ìrètí tó ní nínú Ọlọ́run? Ìkẹta, ǹjẹ́ o ní ìgbẹ́kẹ̀lé inú ẹ̀? Tó o bá ní nǹkan mẹ́ta yìí, yóò ṣòro fún ọ láti dá ọ̀tá lóhùn. Àwọn tó ń béèrè ìbéèrè lọ́rẹ̀ inú ilé yín, wọn á bi ọ́ léèrè. Wọn á ní ẹ mọ̀ pẹ̀lẹ́ kú iṣẹ́, báwo wá ní sájé ń wá? Tó bá ní ajé ń wá, wọn alájé ń wá, wọn ti gba ajé ń wá mú. Wọn á wá gbé ajé ńlá, ajé ń wá, wọn á wá gbé lọ òkè lọ́hùn níbi tí ń sọ̀rọ̀ ẹ láì dá, níbi tí ń ṣe ìgbìmọ̀ òkùnkùn. Wọn á ní kí ló wá ṣẹlẹ̀? Ó ti tójọ́ mẹ́ta tá a ti ń wò yín, ó dàbí ẹni pé orin lẹ ṣá ń kọ ṣá, orin lẹ ń kọ ṣá, kí ló tẹ́ fi ń kọrin? Àwa ní Ọlọ́run náà ni. Bọ̀tí tí wò ó sọ ni pé à á ti ra lẹ̀ lé ni. A ní ẹ̀ ẹ ti ra lẹ̀ lé. Ó kè mo sáré pé orin ẹni jọ́ mẹ́ta ẹ̀ pọ̀. À mo ti deposit mọ́tò ni, wọn ò ní jẹ́ orówó ẹ̀sán tán. Because ìdáhùn kọ́ ló fún wọn.
Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro tá a nílé ní ìbéèrè náà bí wá lè rí, a lè dá wọn lóhùn bó ṣe á dá wọn lóhùn la fi wọnú ìṣòro, la fi wọnú wàhálà. Lójú àlá mọ́ bí wá lè rí béèrè, wọ́n wá béèrè ní tó mọ̀ ń pẹ́, but ní tó fi dá wọn lóhùn, ò ní dá wọn lóhùn dáadáa. And then ìdáhùn rẹ lọ̀tà fẹ́ gbọ́, ò nìkan fẹ́ gbọ́, kí ló fẹ́ sọ náà fẹ́ gbọ́. Olúwa wa ń bá mi sọ̀rọ̀, Olúwa ní bá mi sọ̀rọ̀ lónìí pé ẹ gbọ́dọ̀ nídàá fún àwọn ọ̀tá yín. Wo àwọn ọkùnrin tí wọ́n fakọyọ yìí, Sédákì, Méṣákì àti Abẹtinígò. Wo Dáníẹ́lì orí 3, ìwé Dáníẹ́lì orí 3, ìwé Dáníẹ́lì orí 3. Ọ̀rọ̀ jáde látòkè láti bí wọ́n ti ń pàṣẹ fún gbogbo kọ́ńtì, orílẹ̀-èdè tí Sédákì àti Méṣákì àti Abẹtinígò wà. Ọba ní ó dàbí ààrẹ orílẹ̀-èdè ńgbà náà, ọba ló ń pàṣẹ. Daniel orí 3, jẹ́ ká wo ẹsẹ̀ 5. Daniel orí 3 ẹsẹ̀ 5, jẹ́ ká wò láti ẹsẹ̀ 4 kó lè yé wa. Nígbà náà ni akéde kígbe sókè pé apá lé àṣẹ fún gbogbo yín. Àwọn mélòó ṣe ẹjọ jẹgbẹ́ ni? Ọba olóòórùn sọ̀rọ̀, ó ń bá ọba ọ̀run sọ̀rọ̀. Ìwọ tó ń sin ọba ọ̀run, ẹnìkan wá ń pàṣẹ lé ọ lórí nínú gbìmọ̀ òkùnkùn tàbí nínú agbára òkùnkùn. Apá láṣẹ tani àti tani? Èṣù àtọlọ́run, Èṣù àti Jésù, òkùnkùn àti mọ́lẹ̀. Òkùnkùn ló ń pàṣẹ mí o, àṣẹ tí ò lè fìdí múlẹ̀. Sọpáṣẹ ọ̀tọ̀ ò ní fìdí múlẹ̀ láyé ẹ̀. Àṣẹ tí ò lè fìdí múlẹ̀ ní pàmbì, because òkùnkùn ní pàṣẹ. Apá ní àṣẹ fún yín. Àwọn mélòó sọ pé mi ò sí lára wọn? Ẹ̀yin ènìyàn, orílẹ̀-èdè àti èdè gbogbo, ẹni tí ọba Nebukadnessari tó ń jọba lé lórí, tó ń control state, country tó ń control pọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ èdè tí ò yẹra wọn, àpaláṣẹ pé àkókò kí àkókò tí ẹ̀yin bá gbọ́ ohùn ìpè, fèrè, dùrù, ìlù, orin àkété àti onírúurú orin, kí ẹ̀yin kí ó wólẹ̀, kí ẹ sì tẹríba fún kíni? Ère wúrà tí Nebukadnessari ọba gbé kalẹ̀, kì í ṣe tọ́lọ́ ń gbé kalẹ̀. À ń bi ọ́ léèrè béèrè. Wọ́n ní àwọn ohun tó mú bọ̀ kó tó parí ọdún yìí parí, ó sì lè rí nǹkan mú bọ̀. Wọ́n láwọn ò wò bí ó bá dé ìwọ àtọkọ ẹ. Wọ́n láwọn ò ní jẹ́ kí lè yín ó tò, kí lè yín ó gún. Ìwọ ló decide lẹ́nìí pé no, n tẹ́ ń bí mí yẹn mi ì fẹ́ gbọ́ mọ́. Ìgbà tá a sì kórè tọ́ lọ, mo kàn rẹ́ nìkan tó lè dé di ẹrù wá ni níjọ́ kórè. Àti wọ́n ti ń dá àwọn àlejò lóhùn. Ẹrù yẹn wá kó sẹ́nu ọ̀nà ọ́fíìsì mi. Mo wá ń wò pé ta ló lẹ́rù yìí? Èmi dẹ̀ tilẹ̀kùn. Mo wá sílẹ̀kùn pé ta ló lẹ́rù yìí? Ẹnì yẹn ní ogún débà nulẹ̀, òun sá jáde fún ìyàwó àtọmọ, òun fẹ́ wá máa gbé bíi. Kọ̀sẹ́ni tó ń gbúrò gbádùn tí ò ní láìkì ibi gbádùn. Ìgbà tó ti gbọ́ pé wọ́n ń háwó lórí rédíò, ó rò pé bẹ́ẹ̀ la ṣe ń hánú jọ. Hallelujah o. Mo ní ń bo láti bo àti ń bo kí mo ní kò yé mi. Mo ló lè gbé bí o. Mo ní ṣẹlẹ̀ bíi kì í ṣe ṣẹlẹ̀ tí ó bọ̀kọ ìjà nílé tí ó àmọ́ sun ṣọ́ọ̀ṣì. Kò sẹ́ni tí ń sun ṣọ́ọ̀ṣì bí àmọ́ ń tì pa ni. Ǹjọ́ sòrò first Friday nìkan la mọ́ ń pàdé bí. Tó bá bọ́kọ ẹja tó ń sáré bọ̀ ní ṣọ́ọ̀ṣì, ọba ń títì ní. Even tó bá látọ̀sán wọn ó lé ọ jáde tó bá ti ń lọ. Tó bá fẹ́ close ṣọ́ọ̀ṣì, wọn á lé ọ jáde. Tàbí wọ́n báyàwó ẹja, mo ní ah, ṣé bọ́kùnrin ni ó sì lè sá fún ìyàwó ẹ? Ó lájẹ́ àmú ló ń ṣe sá. Ó dẹ̀ di gbogbo ẹrù. Ẹ lè mọ̀ bóyá amúrọ̀bà ni. Ẹ lè mọ̀ bóyá rán sí ni. Lọ sẹ̀lẹ́gọ̀sù bóyá ọgbọ̀ ń bo láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ àwọn òǹgbà kéèyàn sùn bí.
Kò dá kí àwọn èèyàn lọ́mọ sùn church, kò dá. Kánípẹ́ nìkan bá ní problem lé olùsọ̀búrọ̀ dáǹsì, tàbí kápẹ́ nìkan láàrin yín pé sí yàrá kan sì kùn lé rẹ tẹni lè mọ máléjì, abẹ́ni lè mọ máléjì lọ́dọ̀ ẹ̀ dìgbà tí ọ̀nà ìlà fún, tàbí kán gbalé fún. But ṣẹlẹ̀ wọn ò kíá, wọn ò wọrí. Ẹ lè bẹ́ èèyàn 50 nù church tán sun ṣọ́ọ̀ṣì. Àìnífẹ̀ẹ́ náà ni. Tífẹ̀ẹ́ bá wà, ó yẹ kán lọ gbalé fún tó rò lè dòmìnira church. Ó lè sùn bó ṣe wù ọ̀nù, bó ṣe mọ́ sùn lé, ò lè sùn bẹ́ẹ̀. Bó orú bá mú church, ó tó bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ wulẹ̀ kó ló sùn ṣọ́ọ̀ṣì. Bọ̀tọ́ ẹ pé yàrá ẹ̀ lọ àwà bẹ́ẹ̀ wulẹ̀ wàá sùn ṣọ́ọ̀ṣì. Mo wá ní ò lè dúró bí o. Mo ní wọn kì í sùn bí. Now, n tí mo fẹ́ fà jáde rèé, ogun lè jáde kó nù ilé. Ṣé solution ni bó ṣe kẹ́rù ẹ̀tọ́ tó sá jáde? Kì í ṣe solution, because ogun sì wà ń bẹ̀, and then ó ń wábi tí yóò forí tì sí. Tó bá forí bẹ̀, yóò yà mú bẹ̀. Tó bá ti mú bẹ̀, wà ní à kíákíá. Ká ní pé àwa máa ń gbà bẹ́ẹ̀ ni, kíákíá yóò ti dìránṣẹ́ Ọlọ́run. Ẹni tí ń ṣọ́ọ̀ṣì yóò níṣẹ́ lọ, kí ni ọ̀dà? Ìránṣẹ́ Ọlọ́run ni ọ̀dà. Ifọ̀ àwọn tó níṣẹ́ lọ tó wá gba sí Olúwa gan, wàhálà tá à ní pẹ̀lú wọn pọ̀. Tọ́kílẹ̀ ẹ̀sẹ̀ ń tọ́kàlẹ̀ dédé ẹrù dé, kò sẹ́lọ rẹ̀ kíá ọ̀dẹ̀ ló ń fẹ́ bẹ̀rẹ̀ sí Olúwa. Mo mọ̀ pé ṣé mo ń bọ́ ká tó bẹ̀rẹ̀ sí Olúwa, ó yé mi. Ọ̀nà mọ́ ń dàrú, nǹkan mọ́ ń yí padà fún yàn kéèyàn tó decide pé òun fẹ́ sí Olúwa, torí tí mo ń nà yàn pọ̀. Ṣùgbọ́n kì í ṣe gbé èèyàn ló mọ̀ ọ́n. Wọn tó sọ mí, mo fẹ́ kẹ́ ẹ máa tẹríba fún ère tí mo gbé kalẹ̀. Ta ló ń sọ̀rọ̀ bí? Ọba ayé. Ó dàbí kí olórí Amẹ́ríkà máa pàṣẹ, ṣe ń pé ọwọ́ rẹ̀ kan gbogbo country, kó pàṣẹ sí gbogbo country pé òòṣà ẹni ẹ máa sin o. Wọ ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹni tí kò bá wólẹ̀, ẹsẹ̀ kẹfà, kí ó sì tẹríba lójú kan náà, tí kò gbọ́dọ̀ fífalẹ̀ tí è tẹríba, ni a ó gbé sọ sí sáàrin iná ìléru tí ń jò. Ọ̀dájú lọkùnrin yìí o. Kí ló fa gbogbo eléyìí? Inú ìka ìdùn àwọn ẹni bí wọ́n pàpà fara wọn. Kò sí bó ṣe fẹ́ díbọ́n lọ́dọ̀ ọkọ ẹ̀, tó bá pẹ́ ọkọ ẹ̀ máa gẹ̀ẹ́tì ẹ̀. Ẹ̀yin ọkùnrin, kò sí bẹ́ẹ̀ fẹ́ díbọ́n, tó bá pẹ́ ìyàwó yín máa gẹ̀ẹ́tì yín. Bẹ́ẹ̀ náà ní tẹ́ bá dínú church, tẹ́ bá ń díbọ́n, ìwà yín ó wà yín jáde. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Ìwà rere inú ilé láti mọ́ mú wá. Náà Yorùbá sì máa sọ pé ilé láti kẹsàn-án lòde. Ẹni tí ò níwà rere ńlé kò lè níwà rere nù jọ. Wo ohun tó ṣẹlẹ̀ níbí. Àwọn oníwà rere kan wà níbí. Àwọn ẹni Ọlọ́run kan wà níbí. Àwọn tí wọ́n rán èèyàn wà níbí. Àwọn tí wọ́n mú òótọ́ wà níbí. Kí lórúkọ wọn? Wẹ́sẹ̀ 12. Àwọn ará Júdà kan sì wà. Gbogbo the whole country, gbogbo èdè, òun la pàṣẹ fún. Ẹsẹ̀ 12. Àwọn ará Júdà kan sì wà. Ará abola pé ará Júdà. Mọ́jọ forúkọ ẹ sọmọ ìlú yín lẹ́nu. Wọn ló ti láìkí àgbèrè jù, wọn á ní bọ́n fẹ́ ṣe máa ń ṣe nu. Ṣé gbogbo fẹ̀ní ságbèrè? Amúnibúni ni. Wọn á ní sẹ́nà ọmọ lérí ògùn. Wọn á náà mọ̀mọ́dẹ́kẹ́ ògùn ní sá. Bọ́n ṣe jagun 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 náà máa ń wá. Ṣé gbogbo ọmọ Mọdákẹ́kẹ́ ní ń jagun? Ogun wo gan-an ń jà mọ́ báyìí? But amúnibúni. Wọn á ní Ìjẹ̀ṣà ni. Wọn á lọ́la, wọn á lọ́lọ́tẹ̀ ni wọn. And then ṣé gbogbo Ìjẹ̀ṣà lọ́lọ́tẹ̀? Ṣùgbọ́n torí pé ò kẹ́kọ̀ọ́ lé, wọn á dá amúnibúni. Wọ́n máa fi orúkọ rẹ̀ búlù yín. Wọn á lọ́mọ Ìbàdàn ni, wọn á ní bó náà máa ṣe. Wọn á lárekereke wọn pọ̀. Ṣé gbogbo Ìbàdàn ni wọ́n sáré kereke? Ṣùgbọ́n àwọn amúnibúni kan wà tán yàtọ̀ láàrin ìlú. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn ọkùnrin mẹ́ta yìí, wọn ò jọ̀wọ́ amúnibúni, amúnibúlù. Wọn tó ṣẹlẹ̀ ń bí. Wọ́n ní àwọn ará Júdà kan wà. Máa wo Ṣédákì, Méṣákì àti Abẹtinígò tí ìwọ ti fi ṣe olórí ọ̀ràn ìgbèríko Báálì. Ọba, àwọn ọkùnrin wọ̀nyí kò kà sí o. Tó o bá fẹ́ ṣòfófó o good, ìwọ ni informant. Hello? Sẹ́nìkan wà níbi ìkórè, ìyẹn ni ọmọ bá kiri ń tiẹ̀. Bọ́rọ̀ ayé ẹ ṣe bànú.
Èèyàn sórí èèyàn burúkú lèèyàn burúkú máa ń pè tí mo ń wádìí tí ń ṣẹlẹ̀. Ọlọ́tẹ̀ àtọlọ́tẹ̀ wọ́n jọ máa ń gbénú ilẹ̀ gbígbẹ ni. Ó lè wà nínú ilẹ̀ ọlọ́ràá tó bá jọ́ lọ́tẹ̀ tàbó jẹ́ informant, ilẹ̀ gbígbẹ náà ló sì wá. Hello, bóun náà sọ ń ṣọ́ọ̀ṣì lẹ́nu ó kí ló tọ̀ pé lọ wo Google? Ṣé wọ́n preach dáadáa? Èmi ni wọ́n fi ṣe wàásù because ọlọ̀tẹ̀ ni wọ́n náà ṣe ń pè ọ́. Wà á níta ní jádà lórí aago. Ẹ̀yin ti jẹ tí ń tán nìyẹn, àwa sì wà mẹ́ta ń jẹ tàwa lọ́wọ́. Ní tí wọ́n ń jẹ, ayé ò ní gbà lọ́rẹ̀, ọ̀tá ò ní gbà lọ́rẹ̀, èṣù ò ní gbà lọ́rẹ̀. Sédákì Méṣákì wọn ọ̀ràn yàn ibi ọ̀n lọ náà ń lọ. Àwọn kíní tẹ̀yìn ò mọ̀ nìyẹn o. Ibi ọ̀n lọ ni ó tẹjúmọ́ o. Ara tó jẹ́ ń survive láyé ni pé mi ò ń wọ ẹ̀gbẹ́ ẹ̀gbẹ́ ọ̀tún, mi ò ń wọ ẹ̀gbẹ́ òsì, mi ò ń wọ ẹ̀yìn. Ní tí mo máa ń ṣe nu. Ìgbà tán Deeper Life sọ pé mi ń sára wọn tán ni mo yọjú ràn pọ̀ lọ́mú mi sẹ̀lẹ̀ ọ̀tẹ̀wọ́ gbà mí. Nítorí sọ ni pé mo ti kọ́sẹ́, ta lọ̀gá mi, ta lọ gọ́ ọ̀sọ́fà, ta ló kọ́ sọ̀fà ń sẹ́? Kò sẹ́ni tó kọ́. Inú gbá gígan yìí ló ti bá áńgẹ́lì pàdé. Ó dẹ̀ fún ní gbogbo tí ń fẹ́ kó tó jáde ńbẹ̀. So wọ́n ti bìí pé ẹ gbọ́dọ̀ kọ́sẹ́, ẹ gbọ́dọ̀ ṣe gbá. And then, but èmi wo mi ń wọ ẹ̀gbẹ́ o. Jẹ́ n sọ fún ẹ, ọ̀tá ń bẹ́ ń bì, wọ́n ń bẹ́ ń bí, wọ́n ń bẹ lẹ́yìn, wọ́n ń bẹ́ wájú. Nǹkan fẹ́ àwọn tó wà wájú, wọ́n fẹ́ di ọlọ́nà. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n fẹ́ kó owó bí tàbí kó owó bí tàbí kó owó ẹ̀yìn kan níbi ráàyè tún dé wájú mọ́ ọ lọ́wọ́. Nítorí tà ń wá nìyẹn. And then ọ̀tá tí ń wá yẹn, inú wọn ì dùn tí wọ́n bá fẹ́ rí àṣeyọrí rẹ̀. And then wọ́n á máa béèrè question. But Sédákì Méṣákì àtàbẹ̀yìnkò, wọn ò wo bí kankan. Ibi tán lọ náà ń lọ. Sórí bí ó ń lọ, tó bá ti fèsì ẹ̀, wà á débẹ̀. Ṣùgbọ́n tó bá wọ ẹ̀yìn bí tó wọ ẹ̀gbẹ́ bí tó ò ní ráyè débẹ̀ o. Ní tí sábà máa ń ṣe ẹni o. Ìjọ Sẹ̀lẹ̀ Gospel kì í ṣe ìjọ tó ti ń sọ̀tẹ̀. Ọ̀tẹ̀ máa rú ẹ jáde. Kò sí bó ṣe lè ṣe. Àtìgbà ti bẹ̀rẹ̀, èmi ò ń fura sí yẹn o. Ọlọ́run ẹlẹ́dàá. Kò dẹ̀ sí tó ń sọ ń pa ẹ tí ó ní túmọ̀ sí mi. Torí mo mọ̀ pé Ọlọ́run orí òkè kì í gbà. Ọmọ ń lé wọn lọ́wọ́ ẹ̀sìn ni. Kì í jọ mú nǹkan kan jáde. Wọ́n máa ń regret, wọ́n á sunkún kúrò. Ìdílé ẹni pé wọ́n ti ń dìtẹ̀. Ṣùgbọ́n ìṣèjọ ẹ̀tọ́tẹ̀, ìjọ bí ìṣèjọ lọ́tẹ̀. Ìpè látòkè wá ni. Ó pè mí jáde láti Deeper Life. Ṣé ibi náà tó wá máa dìtẹ̀? No. Kì í dẹ̀ sí mi àti máa ń gbọ́. Wọ́n ní wọ́n pé tàbọ̀rọ̀ ẹ̀yìn. So mọ̀ pé ńgbà mìíràn mo máa ń wò ẹ̀yin tẹ́ ẹ máa ń jà sọ́jú orí ẹni problem. Ọmọ ìjọ ló sọ fún mi jọ kórè. Ẹ jẹ́ n correct ẹ láàrin yín báyìí. Ẹni ẹsẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì ni ìyàwó ẹni ẹ wà níbí. Àmọ́ ń tọ́ bí ọkọ ẹ̀ tó ń gbà lónìí bóyá ó ti gba sáìtì lọ kọ́ lọ́wọ́n bá sọ̀rọ̀ ẹ̀. Olówó pè mí, ìyàwó ti bẹ́ẹ̀ tí mò ń bá wí ti rọra rẹ́rìn. Olówó pè wá ní dádì, àwọn kan mọ̀ ń jà sójú orí níjọ ṣọ́ọ̀ṣì níjọ kórè tó ń fa wàhálà níta. Ọmọ ìjọ tó ẹsẹ̀ ń wá ń tiẹ̀ nu o, ẹ̀yẹ jẹ́ mọ́ wò wọ́n. Kí lẹ fẹ́ wò mú lára wọn? Ẹ mọ́ wò wọ́n. Ipò làgbà ìbànújẹ́ lọ́jọ́ orí. Tọ́jọ́ tó o bá ti rí ìmúṣẹ ọjọ́ orí ẹ ò lọ́jọ́ orí. Tí ò yé nìyẹn. Sọ́jọ́ orí nọ́mbà ẹ̀ sọ ni. Very soon máa wọ 50 years. Sójú mi jẹun tó fẹ́ wọ 50 years. Ọwọ́ àròpọ̀ mi èké ìyàwó mi àbí? Ọmọ 30 ló pé. Ó kò ń yé yín. Ìgbà míì torí pé o ti gbógbòkúgbò. Wà wá mọ̀ sọ pé ojú nǹkan lọ. Ìní nítorí fi gbàdúrà pé kọ́lọ́hún ó yí lẹ́fẹ̀ẹ́ padà. Ó ní gbàdúrà yẹn tó mọ̀ jà sí lọ́jọ́ orí. Ọmọ mi á máa ṣẹgbẹ́ ni. Sọ ní sọ̀rọ̀ sọmọ mi bá ẹni tó ń sọ ìjọmọ ẹ̀ lọ́pọ̀. Àwọn yẹn ṣẹgbẹ́ orí ọmọ ẹ̀. Last born mọ̀mọ́ wọn ó jọmọ ẹ lọ. Bóyá tán bí lè sì kejì kẹta. Ó kò ní yé yín. À ń pe oògùn kan ní kí ló rúkọ oògùn yẹn náà tún ẹ bá ń sọ. Oògùn kan wà tá a máa ń ra. Èèyàn wa kan ló sọ̀rọ̀ oògùn yẹn fún mi. Wọ́n sì ń gbé wá báyìí. Wọ́n ní supplement àbí kílẹ̀ ń pè. Wọ́n wá ní oògùn yẹn, wọ́n á gbé lọ́rọ̀ mi. Adẹ̀wà ló gbà mí. Mo ní mi ò fẹ́ oògùn ẹ̀gbẹ́ títì o. Alẹ́ nìkan bá ló dáa. Mo ló dé ló dáa. But ó wọ́n. Wàá mọ young ni. But ó wọ́n. Torí ẹ̀ lẹ́sẹ̀ gbàdúrà kọ́ lóun ó ṣílẹ̀kùn àánú fún yín. Kó gbé dìde. Ìdá kan àwọn tó ń kú lónìí kì í ṣe kò sí tí ń pọ́n ju pé wọn ò rówó tọ́jú ara wọn lọ. Wàá kàn dédé gbó, wàá kàn dédé dá. Jẹ́ n sọ fún ẹ, tó bá mọ ìyàwó mi tẹ́lẹ̀, ìgbà tí mo bá pàdé lẹ́kọ̀ọ́, ìyàwó mi ò fáìn o.
Kọ́ tí ẹ wá sanra, ó ti sanra ṣe tó kú bá pọ̀ náà, ẹ kàn sanra náà tó ní. Torí gbà mí ogun mọ́ mú yẹn sanra. Ẹ mọ̀ tó mọ́ mú yẹn sanra. Ìgbà tẹ́ ẹ bá ṣiṣẹ́ tàbí tí ọkọ ń jẹ gbèsè kiri tó yẹ pé ọkàn ọ̀nsá kiri gbogbo bà lọ́mọ gbọ́mọ lọ́mọ wá ọkọ̀ ẹ̀ kiri káàkiri station, ọkọ̀ ẹ̀ sì lọ́ọ́ ti mú station, kò sí ní nínú nǹkan ọmọ wúnú ilé because o ráàyè ṣe nǹkan kan. Ẹlòmíì yóò rù, but tí mo fẹ́ fà jáde rẹ o, fún àpẹẹrẹ, lẹ́yìn tí ìyàwó á pọ̀ fún wa, àwa kó wa jẹ́jẹ́, ìyàwó mi wá ṣì. So mọ̀ pé mi ń tèmi, èmi ò ní body tí ó pọ́n tẹ́lẹ̀, èmi ò ní body táwa ń gbé ká body olóòró ni, òróró òjọ́ ká fi para. Ìdá kan àwọn ọkùnrin ọ̀dà pé olóró òjọ́ làwọn náà. Hallelujah o. So àwọn tó bá ti dúdú tàbí ṣokoléètì, òróró òjọ́ máa help wọn. Ṣùgbọ́n ẹni tó bá pupa tí ò rí ìpara gidi tí ìpara yóò ṣì ni. Now wàá mọ̀ wò ó, ngbà wá kó dé jẹ́jẹ́, ìyàwó mi wá ṣì. Colour mi yọ lára ìyàwó mi. Ogun pọ̀ ni. Tógun bá ti pọ̀, tí wàhálà bá ti pọ̀, tí ìdààmú bá ti pọ̀, táì lójú bá ti pọ̀, èèyàn ó ṣì. Náà ńgbà tó wá pẹ́, mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìrànṣẹ́ yìí, nǹkan wá ń change, nǹkan wá ń change. Ẹnìkan wá kó ní church wa yìí, ọgbọ́n tó ìbúyàwó mi, ó send the first note, ó lóun lòun kọ́ yàwó mi bá ṣe ṣàkọ 13 rẹ̀ kò lè ṣàkọ tó yàwó mi tẹ́lẹ̀. Kò mọ̀ gbà tí mo fẹ́ yàwó mi ń sisi lẹ́kọ̀ọ́ o, kò mọ̀ o, kò mọ̀ bó ṣe rí gbà yẹn o. Àkọ́ tí ẹ̀ dá àwọn ò lè fi gbé gbà yẹn. Ṣé ẹ̀pọ̀ ọmọ náà ti bọ́lẹ̀ lára? Ẹ̀pọ̀ bá ti ń bọ́lẹ̀ lára náà nìyẹn, mọ̀mọ́ mọ̀ gbó. Hallelujah o. But ó wá sọ̀rọ̀ yẹn pé òun lòun kọ́ bọ́ ṣe ń ṣoge. Ẹni tí ń bá ẹnì sọ̀rọ̀ 60 something years ni o. Ok, ìgbà yìí náà ti rí oge wo lọ́yọ̀ lára wọn? Kò sóge tó yọ lára wọn. Àwọn náà mọ́gẹ́ ṣe. But ẹ wo bí ó gbà jáde. Now, tẹ bá ń jà sọ́jọ́ orí ẹ ní problem. Àìjà sọ́jọ́ orí. Tó bá lọ jù mí lọ jù mí lọ nù wàhálà tẹ ni. Ntẹ́mi èjò ọlọ́ èmi wá kí ni? Ìgbéga, ìlọsíwájú, kí wọ́n sọ ládùúgbò yìí pé ilé ẹ̀ ló dáa jù. Ntẹ́mi wá táwọn àwọn akiri nù. Ilé àní á wọn á nílé rẹ̀ lọ dáa jù. Ntí mo fẹ́ kẹ́ ẹ máa lé nìyẹn. Ẹ má lọ́jọ́ orí, kí lọ́kàn pẹ̀ lọ́jọ́ orí. Ẹni kò làbà ìbànújẹ́ lọ́jọ́ orí. Ẹ má lé. Jẹ́ kí n tún ṣàṣírí kan fún ẹ. O lè mọ ṣiṣẹ́ lábẹ́ tó jù ẹ lọ. Eré tó ọmọ sá ni pé wọ́n lọ́hùn jẹ́mi náà gòkè. Mọ́jọ owó ẹ̀, mọ́ bínú ẹ̀. Bọ́lá ń ṣe ń ṣe nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo bá rògùn. Oorun tí mi rí sùn dáadáa tẹ́lẹ̀, àṣé ògùn yẹn dáa. But owó ẹ̀ wọ́n, bóyá ilé ẹ̀fún mi lówó tó sùn yìí. 61,000. Hallelujah. Sórí o sọ ọmọ ọrùn tó o bá tún wá jí, àlàáfíà tún wà nù àgbà rẹ̀. But n tí mo fẹ́ fà jáde rè, òṣì máa ń gbóyàn. N tí mo fẹ́ fà jáde rè, tó o bá rí mi tẹ́lẹ̀, àánú mi ò ṣe ọ́. Ta ló ṣe ni tọrọ ayé rí báyìí? Mo máa ń gbẹ lọ́rùn ni o. Màá mọ ìrònú ni. Àwọn tó fẹ́ mú mi ń bọ̀, àwọn ń gbèsè mi ń bọ̀. Ìrònú ni. And then, but kò sí ní mò ń rò mọ́ sọ̀rọ̀ tẹ́ ẹ mọ funny thing. Mọ tẹ́ ẹ bá sọ ìgbà mi màá ti gbà pé ní Sunday. Èmi dẹ̀ mọ́ ń ka ọjọ́ tẹ́lẹ̀ ní ẹni tó bá ń jẹ gbèsè, gbogbo date ni ọmọ. Tó bá mi lè pé kí n date ò ní mọ̀ bí mo ṣe wà yìí. But nígbà mo ń jẹ gbèsè, gbogbo date mo mọ̀. Gbogbo rẹ̀ mo mọ̀. But Sédákì, Mesaki àtàbẹ̀tìnígò, àwọn yẹn wọn ìwádìí ọ̀rọ̀ lẹ́nu wọn pé kí ló ṣẹlẹ̀, irọ́ o. Àwọn tọmọ bí ẹ ń lọ ẹsẹ̀ kó ládé ẹ ìkejìlá ẹ wẹsẹ̀ 13. Nígbà náà ni Sédákì, Mesaki àti Abednego pàṣẹ nínú ìbínú ríru pé kí wọn kí ó mú Sédákì, Mesaki àti Abednego wá. Nígbà tí a sì mú àwọn ọkùnrin wọ̀nyí wá síwájú ọba, kí lọ́ba yẹn béèrè? Ó béèrè béèrè ni oníbọ̀rọ̀ ní dáhùn fún un. Gbogbo àwọn tó wí ni oní Nebukadnezar sì dáhùn. Ó sì wí fún wọn pé òótọ́ a ní Sédákì, Mesaki àti Abednego pé ẹ̀yin kò sin òrìṣà mi. Ah, ah.
Òrìṣà. Ẹ kò sì tẹríba fún ère wúrà mi tí mo gbé kalẹ̀. Ah, àwọn eléyìí mọ Ọlọ́run. Àwọn eléyìí wọ́n mọ Ọlọ́run, wọ́n mọ̀ òtítọ́. Ǹjẹ́ bí ẹ̀yin bá múra pé ní àkókò tí ó wù kí ó ṣe, tí ẹ̀yin sì gbọ́ ohùn ìpè fèrè, ó ní máa fún yín ní last chance. Ọ̀pọ̀ àwọn èèyàn la máa ń fún last chance, but wọn ò mọ̀ ọ́ lò. Tó o bá ti miss first chance yẹ, Ọlọ́run ló lè bọ́ ṣé o. Ọ̀sáré rówó, ọ̀sáré bùlú, ọ̀sáré náà, bla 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 bla. Chance ẹ lò ń lọ́nà kùnà òun. Ọlọ́run ti fún ọ lórí ọ̀fẹ́, ọ̀sáré lò lókulò. O rò pé yọ ọmọ wa bẹ́ẹ̀, ó lè mọ́ rí bẹ́ẹ̀ mọ́. Ah, Ọlọ́run jẹjọ fún mi last chance, ẹ fún mi last. Tí ò bá sí mọ́ ńkọ́, ọ wá fún wọn nínú ara ẹ̀, èrò ara ẹ̀, ìwà rẹ̀, ọ wá fún wọn last chance pé tí ẹ bá ti gbọ́rọ̀ fèrè, tẹ gbọ́rọ̀ dùrù, tẹ gbọ́rọ̀ lù, tẹ gbọ́rọ̀ orin lórí àkété àti onírúurú orin, tí ẹ̀yin kò bá wólẹ̀, tẹ kò bá sì tẹríba fún wúrà, ère wúrà tí mo yà, yóò sì ṣe gẹ́gẹ́. Bí ẹ bá tẹríba fún, yóò ṣe gẹ́gẹ́. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá tẹríba fún, a ó gbé yín ní wákàtí kan náà sọ sínú kíni? Iná ìléru tí ń jò. Ta ni Ọlọ́run náà tí yóò ṣe kíni? Ó ti rí báyìí. Ẹ wọ́n á ní hello, ẹ mo àwa súnmọ́ pásọ àbá ní pásọ, olùsọ yín á súnmọ́ wọn gan, á mọ̀ wọn dáadáa. Ẹ ẹ̀yin ò mọ̀ wọn lẹ́sẹ̀ ń tẹ̀lé wọn. Kí ló yẹ kó dá lóhùn? Ọmọ Ọlọ́run. Bó bá mọ̀yàn, ọmọ ta ni? Ọmọ Ọlọ́run. Ọkùnrin ń halẹ̀ bí ẹni pò ń lọ Ọlọ́run, ó ń sọ̀rọ̀ bí ẹni pò ń lọ Ọlọ́run. Wò dáhùn sí ìbéèrè tí ọ̀tá ń béèrè lọ́rẹ̀. Ẹsẹ̀ 16, Sédákì, Méṣákì àti Àbẹ́dínígò sì dáhùn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta fohùn ṣọ̀kan, ohùn ò change. Tó yẹ pé sí ni o mọ̀ ń change ni. Ohun igbákejì yóò change sí adarí, ohun igbákẹta yóò change. Ọ̀rọ̀ wọn ò ní bára mu. Wọ́n dẹ̀ jọ ń gbàdúrà ni o. Ìyàwó àtọkọ gan wọn máa ń change, tọrọ wọn ò ní bára mu. Sédákì, Méṣákì àti Àbẹ́dínígò dáhùn. Ó sì wí fún ọba pé, Nebukadnessari ọba, kò tọ́ fún wa láti fi èsì kan fún ọ nítorí ọ̀nà yìí. Kọ́kọ́ wo o, n tí ń bí ọ yẹn, o ò ní sáré fèsì, ṣùgbọ́n o lè sì fún n tó sọ ni pé òun lọ lọ́run, òun náà máa fìyà jẹ ọ́. O ní láti bá ágìw. Kò tọ́ ká fèsì fún ọ. Wẹ̀sẹ̀ 17, bí ó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wa tí àwa ń sìn, àfọn lésì, àwa ń sọ tá a gbàgbọ́ ní kò mọ́ láàárín ọ̀fin ọba. Kò tọ́ fún akáfẹ̀sì fún ọ, ṣùgbọ́n káwá ní kó rí bó ṣe wí, Ọlọ́run wa tí àwa ń sìn lè gbà wá lọ́wọ́ iná ìléru náà tí ń jò. Òun ó sì gbà wá lọ́wọ́ rẹ ọba. Ṣé wọn ò ti fèsì fún ọba báwọn? Wọn ọ̀nà tó ń gbà fèsì fún àwọn ọ̀tá rẹ nílò bó ṣe kọ́ bá ṣe fèsì fún wọn. Kì í ṣe gbogbo ọ̀rẹ́ ló lè sọ bó ṣe ń rìn fún. Kì í ṣe gbogbo èèyàn ló lè sọ bó ṣe ń rìn fún. Ṣùgbọ́n tó o bá tún sọ fún wọn náà, táwọn á lò yẹn ègéṣe ẹ, o ò tún ní problem, Ọlọ́run tún gbẹ. Wọn tó wí bí wọ́n ti sọ tán fẹ́ sí, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kí ò yẹ kí ó yé ọba. Ká nípa Ọlọ́run wọ ọ̀bọ̀ gbàgbà wá, kó yẹ ó yé ọba, ìwọ ọba lásán, àwa tá à ń sin ọba ọ̀run, kó yẹ ó yé ọba, ìwọ ajá àtòsó èmìrì lásán, ìwọ ọ̀dàlẹ̀ yẹn lásán, ìwọ ìka yẹn lásán, ìwọ abínú yẹn lásán, kó yẹ ó yé ọba, kí òye kí ó yé ọ ọba pé àwa kì yóò sin òrìṣà rẹ, bẹ́ẹ̀ ni àwa kì yóò tẹríba fún ère wúrà tí wọ́n gbé kalẹ̀. Ọkùnrin yẹn bínú délẹ̀, ó ní ẹ lọ dáná yẹn nílọ́po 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 nílọ́po, ẹ lọ dá fún wọn. Tẹ́ bá ti dáná yẹn tán, ẹ gbé Sédákì, Méṣákì àti Àbẹ́tínígò sínú bó iná ìléru tí ń jò. Ọba bínú tán, gbogbo ọ̀tá tó ń bínú tán torí Olúwa tẹ̀lé wọn bá. Ẹni tó súnmọ́, tó fún lóúnjẹ, tó lókùnbi tó rìn, Olúwa bá wọn wí. Ẹni tó fọ̀nà hàn, Torí pé ìyà ń jẹ́, tó wá lòun ti mọ̀nà, tó lòun ó lò ó ègèsì ẹ̀, níbo náà ti ń ṣe bẹ́ẹ̀? Olúwa tẹrí wọn bá. Ọ̀rẹ́ kan tó finú tán, tó lòun ti mà sírí ẹ, tó ní lòun ọmọ lò, irọ́ ló ń pa, kò ní lọ free. Wọn tó wí bí verse 26, nígbà náà ní Nebukadnessari sì súnmọ́ ọ̀nà ìléru náà. Ó sọ fún wa pé ọ̀yàyàyà, ó sì wí pé, Ṣádírákì, Méṣákì àti Abednego, ẹ̀yin ni ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo. Kí ló dé tó fi ń pè wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo? Kí ló fà á? Verse 24, nígbà náà ni Nebukadnessari ọba sì wárìrì. Kí ló ṣe? Ó dìde dúró. Mo fẹ́ kẹ́ kẹ́kọ̀ọ́ kan, mo dẹ̀ fẹ́ kí kíní yẹn wà nù àyè. Ọ̀rẹ́ tó lòun ọ̀bẹ ṣe mọ́, ọ̀rẹ́ tó lòun ọ̀bẹ ṣe mọ́, tàbí aláàánú kan tó ní òun padà lẹ́yìn ẹ̀, òun padà lẹ́yìn ẹ̀. Gbàdúrà pé kán mọ́ bọ́ bákan náà mọ́. Ní tí mo fẹ́ kẹ́ mọ́ gbàdúrà nù o, ara ń tọ́lọ́ fi ń help mi nìyẹn. Torí caring ó ti affect ọ̀pọ̀ nǹkan náà jọ yìí. Bó dẹ̀ ṣe yẹ kó rí inú ká caring fún gbogbo èèyàn kò ń ṣẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀ nǹkan ló ti affect, because n tó dúró lé lórí òní mọ̀, torí n tó fẹ́ jẹ àti n tó fẹ́ dà òní mọ̀. So eventually n bó bá wà ń lọ, kí ni yà wá lè fún ọ, wàá máa gbọ́. Àwọn tán fi mí lẹ̀ látijọ́ ti fi mí lẹ̀, ìgbà tí ó bá tó oṣù 2, màá títí increase times 10. Bí ṣe mọ́ rínu o. Ìkan lẹ́nu ọjọ́ mẹ́ta ó pàdé mi títì sọ pé àwọn mọ́tò tó filẹ̀ nígbà tó wà níbí, ọdún yìí náà ló kúrò níbí, báyà ló ti ju oṣù 3 sí 4 lọ. Ó wá rí i pé àwọn mọ́tò yẹn kọ́ ni a tún lò mọ́. So ó wá rí, ó sì wá rí mọ́tò yẹn báyìí torí pààlọ́ báyìí, ó wá tẹjú mọ́ ọ̀tún, ti rí yẹ̀ ló wájú, ó ti rí ẹ̀yẹ̀ ló wájú. Àwa ń wò nú mírọ̀, ó wá wo mọ́tò yẹn, ó wá lanú lẹ̀ títì. Bó ṣe yẹ kó máa rí nu, kì í ṣe bí ẹ fi ọ́ sí náà bẹ ìfún ó ti gbẹ̀gbẹ̀ wọn kọjá ká tó mọ̀ kó sọ pé á ní mi ò mọ yẹn mọ́, á nígbà mo dẹ̀ kó lọ́dọ̀ ẹ̀. Bọ́ọ̀lù ọ̀n ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ gboyún nù o. Bọ̀ká wá àsùn pé mọ́tò tó fíìlì ó ti tà, ọ̀wá ń gọ̀kadà kiri. Kí ni yóò ṣe? Tó bá ti rí ẹ báyìí ni ẹ alọ́lọ́ ti mú un. Aláṣọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n láti jọ́ tí mo ti ń ṣàánú fáwọn èèyàn tó ń fi àánú ṣe bíbí, tó ń fa àánú ṣèkà mi, kò sí ọjọ́ náà tí wọ́n lọ tí mi ò ní increase. Ìbùkún àtúndé, ìrànlọ́wọ́ àtúndé, ìyanu àtúndé, kò sí. Sọmọdí oore tí o bá ṣe fún yàn, táwọn yẹn bá fi bí sú ẹ, Ọlọ́run ó san fún ẹ. Kí bọ́ lọ́lọ́run ó ṣe? Ẹnìkan ń bínú, jẹ́ kí n ṣàpẹẹrẹ kó lè yé yín. A máa gbàdúrà sí nítorí àpò wa bá a ṣe ṣàlàyé. Ẹnìkan ń bínú, ó ń bínú ìyá Ayọ̀ yìí. Ẹ́ ìyá Ayọ̀ ti wà pẹ̀lú mi tó jọ́ mẹ́ta tó ti ń wá sí church. Ó dẹ̀ mọ́ ń wá. Ìgbà míì mo lè ní ìyá Ayọ̀ já lórí rédíò, àjọ lọ. Mo fi ń ṣàpẹẹrẹ ní èmi mọ́bìnrin lórí rédíò. Torí gbà ìyá Ayọ̀ sì tán sí tó ní yóò lá lórí rédíò. Èmi rí olórí rédíò tá a lọ o. Hallelujah o. Já lórí rédíò, á bá mi lọ. Já lórí rédíò, á bá mi lọ. Ṣùgbọ́n ìyàwó yẹ̀ ló wà ń bẹ̀. Òun ṣẹ̀ṣẹ̀ dé. Bí ìyàwó yẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ dé, mo wá ṣe ìyàwó yẹ̀ ló lóore. Ìyàwó yẹ̀ ló, mo wá ṣe lóore, mo ń kọ́lé fún un. Bí mo ṣe wá ń kọ́lé fún un, ìyá ilé tó ti wà pẹ̀lú mi tipẹ́, ìyá Ayọ̀, ẹ máa ń tó ṣe. Ọwọ́ àlọ́ ń jókòó, ọwọ́ àti rí pé mo ti ń ṣe ìyàwó yẹ̀ lóore, ọwọ́ àwọn wò báyìí, òun wò báyìí, òun wò báyìí. Ǹbọ̀ ya ló bá di pé kọ́mọ rìsúùmù bí ojoojúmọ́, ìyẹn ìyàwó yẹ̀ ló. Mo wá dé ní chọ́ọ̀ṣì ìjọ kan, mo ní, ìyá Ayọ̀, ṣé ìyàwó yẹ̀ ló, ṣé ó ti di full time bí ni tẹ́ ẹ̀ jẹ́ mọ̀? Ó lòun náà mọ̀ o, ó lòun náà mọ̀ o. Àwa bá mi, "Daddy, good morning. Daddy, good afternoon."
Daddy, good evening. Yọ sá jókòó wa. Mo wá pè mí ní kọ́. Mo ní ìgbà tiẹ̀ náà máa dé. Ó ti yé mi. Ó ti yé mi. Pé ìgbà tiẹ̀ náà máa dé, ìyàwó ìyá ayọ̀. Ìgbà tiẹ̀ náà máa dé. Tígbà tiẹ̀ bá dé, wàá gbádùn. Ìgbà tiẹ̀ náà máa dé. Ìyá ayọ̀ wa lókè, ohun ti gbọ́. Pé nígbà tí n bá sà ń wá, ń dẹ̀ mọ́ yọjú sí sáìtì ìyàwó yẹ̀ló. Tí mo sà ń wá, ẹ mọ̀ pé èmi náà nídìí ẹ̀. Ọ sà ń wá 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 wá. Mo wá ní ìyá ayọ̀ mọ́ wọ̀rí. Tí n bá kọ́lé ìyàwó yẹ̀ló tán, wàá kọ́ tiẹ̀. Ó lóun ti gbọ́. Ó lóun ti gbọ́. Ẹ mọ̀ wá wo, ẹ mọ̀ wo, àṣé ìyàwó yẹ̀ló chance ló lò, opportunity ló ń lò. Àṣé ìyá ayọ̀ náà ń wọ opportunity. Sọ wọn méjèèjì bákan náà jọ ni wọ́n. So ti yé yín náà, nígbà míì ọ wà máa wò pé ẹ mọ̀ wò pé ẹ ìyá ayọ̀ wípé ìtara rẹ̀ mọ́ àpọ̀ o nígbà tá a ti ń kọ́lé fún ìyàwó yẹ̀ló. Ìyàwó yẹ̀ló ò ní tara ń tiẹ̀, but opportunity dé bá ni, ṣùgbọ́n inú rẹ̀ ò dá. So ìyá ayọ̀ ń tiẹ̀, ìyá ayọ̀ ń tiẹ̀, òun sì ń dúró pé tó òun lọ́yẹ kọ́kọ́ kàn. Ọjọ́ kan ọ̀rọ̀ wá ṣẹlẹ̀. Mo wá parí ilé ìyá, mo parí ilé ìyàwó yẹ̀ló. Ìgbà mo parí tiẹ̀, mo rẹ́, mo kàn án, mo ṣe gbogbo ní mo fẹ́ sí mẹ́. Ọ wá ku ìyá ayọ̀. Mo wá kọ́ ti ìyá ayọ̀, mo wá kàn án. Ìgbà mo kàn tán, mi ò tí ì rẹ́. Ibi mo ti ń plan láti rẹ́ wá ní, "Daddy, ọmọ mi tẹ̀ ń tán school, ó fẹ́ parí fún ọdún 5 tẹ́ ti ń sọ school." Mo ní kí wàá láàṣẹ, ṣé ká fi lélẹ̀ náà? Ó ní ká fi lélẹ̀ kí n yanjú owó school ọmọ yẹn. Mo wá yanjú owó school ọmọ yẹn. Ìyẹn ìyá ayọ̀ ni o. Ìgbà tí mo wá yanjú owó school ọmọ yẹn tán, tó wá yá, lọ́ba ní, lọ́ba ìyá ọkọ ìyá ayọ̀ bá ní mo fẹ́ pa ìyá ayọ̀. Wọ́n á fi sọ̀rọ̀. Ọ wá sọ pé ó ní sẹ mo fẹ́ pọkọ ni. Mo wá ní kí ni mo ṣe fọkọ ẹ? Ó ní gbọ́ ọkọ ń ṣiṣẹ́ láyìíká, ó ní kẹ́míkà dà sí lára. Mo ní mi ìmọ̀ ń pẹ́ ẹ, mi ìmọ̀. Hallelujah o. Mo máa gbọ́, ó ní tí mo fẹ́ fà jáde. Ìwọ náà dẹ̀rẹ̀ alábòsí ní ọbọ̀ ṣe ń ṣe ẹ̀yẹ. Alábòsí lòun náà, nítorí náà ń wá náà wá. Ntí ìyá yẹ ló ń wá, ìyàwó yẹ ló ń wá. Àwọn alábòsí tó ń sàtọ́ tẹ̀ ń gbọ́ wọn, àwọn náà ń wá. Ntí ìyá ayọ̀ wá náà wá. Now, nígbà tí ìyá ayọ̀ wá lọ, àparí lè ayọ̀, ọ wá pè, ọ wá ní, "Is it good like that?" Ẹn tó bá mi ń ṣọ́ọ̀ṣì yẹn, ìyá yẹ̀lò, wọ́n parí ilé rẹ̀, wọ́n rẹ́lé ẹ̀, wọ́n ṣe gbogbo everything. N tá àṣẹ ibò tún la ṣe. Is it good like that? Me, I dey follow you up and down, up and down, up and down, up and down. Kì í dẹ̀ ṣe full time ní ayọ̀. Now, ìyàwó yẹ̀lò, ìyàwó yẹ̀lò full time ló. Aṣọ náà ń díbọn ni. Àsìtọ́ bá pẹ́, òun náà máa lọ. Hallelujah o. Hallelujah o. So now, tá a bá wá wò ó, ẹ máa gbọ́, tá a bá wò ó sìn, á wà ní ẹnìkan sọ pé ilé tẹ̀ ń kọ́ fún wọn nílé wọn lọ. Irọ́, èèyàn burúkú ni wọ́n ni. Ẹni tọ́lọ́run bá tún rán sí mi nínú yín, tọ́lọ́run bá rán mi sí, màá tún ṣe. So níta sáré di pé ìyàwó yẹ̀lò gbọ́ ya, ìyàwó yẹ̀lò náà sáàrùn nísàrún mọ́ra pé ẹ ọ̀rọ̀ ń ṣẹlẹ̀, aṣọ funfun yìí gan ti pọ̀ jù, kéèyàn máa wọ bàtà. Ìgbà tó débi ilé tí ń rí lé gbé, kéèyàn máa wọ bàtà, kéèyàn máa máa fi bàtà rìn mọ́, kéèyàn máa máa wọ sùtánà, kéèyàn máa wọ sùtánà káàkiri. Ṣé mo lè fara mọ́ mọ́ báyìí? Ǹbọ̀ wá yá, ìyàwó yẹ mo ní ìyàwó yẹ ló mọ́ lọ, mọ́ lọ, mọ́ lọ. Mo sá pàṣẹ ìyàwó yẹ ló, ìyàwó yẹ ló sá sọ pé àṣé bàbá yẹ ló náà tọ́jọ́ kọ rẹ̀ àsanjọ lẹ̀dí àkùkọ ni. Hallelujah o. Wo bí tí à ń ka yìí, mo mọ̀ pé yóò yé yín, wo bí tí à ń ka yìí. Ìdákẹ́yìn tẹ̀ ń rẹ́rìn, tẹ̀ ń rẹ́rìn náà, alábòsí ni. N tí ń bẹ lára yín ju tiwọn lọ. Hallelujah o. Ó wá sọ Sédákì àti Àbẹ́tínígò wá sọ pé bí Ọlọ́run ọ̀bá gbà wá déédéé ni, but eventually Ọlọ́run gbà wọ́n. Ṣe rí aláṣeyọrí la máa ń kí ikú iṣẹ́. Ó ti dódùn ìjọ ìlénì. Àṣeyọrí tó bá ṣe, O láfi mọ̀ ọ́. Ẹ̀ ń gẹ́tì báyìí. Ìgbà míì tó bá ràn méjì tán ń fa nǹkan, mọ́ sáré judge, mọ́ sáré ṣèdájọ́ wọ́n dáadáa. Àwọn míì máa ń díbọ́n, wọ́n rà á máa wọ̀ báyìí. Àwọn míì ò ní díbọ́n. Sọ̀rọ̀ àwọn tí ò díbọ́n yẹn, wọ́n dùn ràn lọ́wọ́ ju àwọn tó ń díbọ́n lọ. Sédákì, Méṣákì àti Abẹ́nìgò wa ní àwa ò ní tẹríba o fún kíni o? Èrè rẹ, èrè ẹran ara, èrè ẹran ara. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lénìí, jẹ́ n sọ nǹkan kan fún ẹ nípò rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run last year, Ọlọ́run bless mi. Mo ti ń gbàdúrà báyìí tèmi o, mo mọ̀ bóyá wọ́n ń gbà o, pé Olúwa increase mi lọ́dún tí ń bọ̀ yìí. Olúwa increase mi. So mọ̀ pé lẹ́nu tó mẹ́ta yìí mo ti filẹ̀ tọrẹ. Yàtọ̀ sí ní tí mo fi tọrẹ fún Ayéfẹ́lẹ́, mo ti fi testate mi tọrẹ. Nítorí wàá wò rèé, wàá wá rò pé bò mo ṣe ń rówó sówó ọrẹ ni irọ́, àánú ni. Tí n bá gbàdá fáwọn èèyàn, tí wọ́n bá ṣàánú mi, àwọn kan jáde, ah, ẹ filẹ̀ tọrẹ fáyéfẹ́lẹ́, inú wọn dùn, wọ́n ń ṣàdúrà fún mi, fún ọmọ Ayéfẹ́lẹ́. Lẹ́yìn ìgbà yẹn ayé títí yọ, mo ti fi mí tọrẹ. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ayé wa. Ọlọ́run rán mi sẹ́ni yẹn ni. Hallelujah o. Ọlọ́run wa lè mọ́rin mi sí wọ̀ tọ́ ẹ kó wọ̀ ní ọ̀rọ̀ sí mi pé kó wá sọ mí léèyàn. O ò fẹ́ bẹ́ẹ̀. Ìyẹn dáa ju kọ́ lọ́run rán mi sí ọ lọ. Tọ́lọ́ ń bá rán ọ sí mi, tí n bá rí ọlọ́jọ́ kan, inú mi ò ní dùn. Kí ló ń sọ yìí? Ẹ lọ sista alágbájá sí àárín ṣọ́ọ̀ṣì lẹ́nìí. Ẹni tó lọ rán ọ sí orí, inú ẹ̀ wà dùn. Inú èèyàn dùn. Kọ́ lọ́ ń rán ara yín síra yín, kẹ́ ẹ̀ mọ bless ara yín. Kí ìbùkún wọlé tó gbó yín. Ó wá ní àní tẹríba wẹsẹ̀ 29. Nítorí náà, èmi pa á láṣẹ pé kí olúkúlùkù ènìyàn, èdè àti orílẹ̀-èdè tí ó bá sọ ọ̀rọ̀ òdì síta ní Ọlọ́run Sédákì àti Méṣákì àti Abẹ́ńgò, kí ni ká ṣe? Ẹ ké sí wẹ́wẹ́, ẹ sọ ilé wọn di àtàn, nítorí kò sí Ọlọ́run mìíràn tí ó lè gbanilà bí irú èyí. Kí ló fà á? Wọ́n ṣe é débi àṣeyọrí. Tí mò ń encourage yín sílẹ̀ ni pé ẹ jẹ́ káṣeyọrí yín ọpẹ́. Ẹ má jẹ́ káwọn èèyàn wẹnu sí lára. Àwọn tó ń béèrè béèrè oríṣi lọ yín. Aláṣeyọrí ni. Mọ́ bá ń tí ìsàlá ọmọ olófo mọ́ bá rìn o. Ògo ni ọ́, ọmọ ògo ni ọ́, ọmọ ológo ni ọ́. Tó o bá ń bọ́ ọmọ olófo rìn, yọ ba ògo ẹ jẹ́, yọ ba kàríà rẹ jẹ́. Ẹ mọ́ bá wọn rìn, ẹ mọ́ bá wọn sọ̀rọ̀. Ẹ ló bó wá ni o ní problem ọsọ ọmọ bò débi ni ṣe bẹ́ẹ̀ mọ́ mo débi o ní problem. Kò sí wàhálà o, gbogbo ẹ̀ máa dá o. Kí ló tó pìtì ààrẹ ntí ń bẹ láyé tiẹ̀ gan ju tiẹ̀ lọ. Ẹ ẹ̀dùn ẹni tó gba fúláàtì àtẹni tó ní tọkọ tó ní fúláàtì tọ́lọ̀ ń jogun fúláàtì kan fún bóyá tó ẹnìkan, ṣé kò yàtọ̀ síra wọn? Ìwọ tó tí tó ń wá fúláàtì tó rí fúláàtì tó wá ń bẹ tó ní fúláàtì tó bá pìtì ò ní pírọ́blẹ́mù. Ẹrù orí ẹ̀ ni ó gbé. Ó wàá sọ fọlọ́run lónìí pé kọ́lọ́run ó jọ kó sílẹ̀kùn àánú fún ọ, kó jẹ́ kó borí táwọn ọ̀tá ń sọ. Àwọn ọ̀tá tí mo ní ládùúgbò yìí pọ̀, àti lókè odò àti nsàlẹ̀ odò, èmi ò rí tí wọ́n ro. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan nílùú ìsìn, wọ́n wà bá mi. Ọ̀rẹ́ mi kan ti pè mí, ó ní, "Daddy, bó la ṣe máa grade gbogbo ojú ọ̀nà Adéọ̀sùn?" Ọ̀hún lè lọ bẹ́ẹ̀ tí òrò ń jẹjẹ. Mo dẹ̀ sọ fún ọ, mo ní ó yá, ẹ wá katapila lọ, èmi rẹ̀ náà lájọ dáwó. Ó ti rí n tá a fi dọ̀rẹ́ ara wa ń tà wá nu náà ṣe máa ń sọ pé olówó ní sọ̀rọ̀ olówó, olòṣì máa ń sọ̀rọ̀ olòṣì. Ìwọ àsọpọ̀ sọ̀rọ̀ olòṣì mọ́, olówó ni wọ́n fún rẹ. Mo sọ fún mo ní kọ́ lọ wá katapila, ní tó bá kàn mí a máa jọ ṣe, àádẹ́jọ ṣe nìyẹn. But tí ọ̀tá rẹ bá sì rọ̀rọ̀ sọ, àwọn ọ̀tá kan wà tẹ́jọ bẹ̀rẹ̀, wọ́n fọ́n lọ́rọ̀ sọ, tọ́nà bá ti ń dán ọ lóhùn, àwọn èèyàn máa já dànù, wọ́n máa já ẹ níjọ sí sẹ́wọ̀n lẹ́fù mọ́. So wá tún rí tọ́ba ti wá ń gòkè lóòótọ́ bá wọn kan lókè, òkè náà wà, wọn ò fẹ́ kó gòkè, ó tún gbó sórí bẹ́ẹ̀ forí ọkàn wọn ní kó àní mo fẹ́ gòkè, tọ́ba ni mo gòkè wà nínú kọ́ jábọ́ kémi ọ̀rá ìjókòó bí ọwọ́ àyè nǹkan ọ̀sẹ̀ lèmi ọwọ́ kó fún mi láàyè ọjọ́ ìjókòó tèmi. Tó bá tún wá dókè pàápàá, ó rí Tinubu báyìí, gbogbo àtà jókòó mi lọ́tẹ̀, Irọ́ àbòtọ́. Òun kọ́ ló ní ráìsì ọ̀wọ́n. Ṣé bó náà ṣe tiẹ̀ ni? Kì í sáà sáńgẹ́lì. Ṣùgbọ́n tá a bá fẹ́ sọ́nsìn, tá a bá dé Bódìjà, ìwọ ọlọ́ngbà náà Tinubu o. Tá a wà lọ́lọ́ fẹ́ fàlẹ́ ọlọ́. Kọ́ ló ń gbọ́ lọ́wọ́ èèyàn gidi olówó. Ẹni tẹ́ fi bò yàn. Síbẹ̀ yìí lẹ́ fi bò yàn. Àwọn kan ní wọ́n Ọlọ́run o, ogun Tinubu ìgbà wa, ogun Tinubu kó ogun ayé ara ẹni. Ìwọ ni ó gbàdúrà kílẹ̀kùn sí kọ́ ọmọ mọ ìtàn tara ẹ̀sìn. Ó ti di 55 báyìí. Ẹ́ yéè, ẹ̀yin aráàlú ìbẹ́ bá ń wówó wọ́n ní ráìsì tí wọ́n. Wọ́n á dé 68, 63. So àwọn ọ̀fẹ́ ajẹ́ ráìsì mọ́. Èló ń gàrí? 600, 550. Ah! Gàrí tán ra 150 tẹ́lẹ̀, 120. Èló lára láyé Buhari? Lára gàrí láyé Buhari. Èló? 120. Hallelujah. Hallelujah. So wá rí bí o ti nílò àdúrà báyìí. Tí òfin ní mọ rí tẹlòmíì rò tó yẹ pé ta rẹ̀ ó mójútó. So ti rí bí o ti nílò àdúrà báyìí. Àwọn kan dẹ̀ ń lọ ọjà àwọn ọmọ. Èmi gan tẹ́ ń pè ní pásọ yín, ọjà tí yàwó mi lọ lẹ́yìn jẹ́ ta yìí. Mo kùn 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 ó ń bòde o. Ẹ̀ ń pè mí tán yàn. Mo kun o. Ìgbà tó wọ́ tó bá pọ̀ á bù náà. Nígbà màdámù ní owó ọ̀kà ààfo ẹja tá a mọ́ rà, ààfo páálí. Àwọn ó ti yán. Á dín tó yẹ, á dín, á yàn tó yẹ, á ní tó fi mọ́ yán nulẹ̀. Tá a bá ti wá yán, á wà kónú fíríjì, á wà mọ́ múnú ọbẹ̀ díẹ̀díẹ̀. Sórí pé ntọ́ ntí mi ń jẹ ní òun wọ iná ń jẹ, nǹkan kan làjọ ń jẹ. Ọkàn ìjọba ẹja tiẹ̀ lè ti ṣẹ̀jẹ̀ lójú. Ní eléyìí tó ń ra àwọn panlẹ̀ gbẹgbẹ́ yìí tí nǹkan lè mi ń jẹ mọ́, mo ti jẹ́ rí. Kò lè pàwọ́ náà. Ṣebí kò pa mí. Ẹ̀hẹ́n, hallelujah o. Kò wá yọ ẹja, kò yọ kán. Màdámù ní bó wa ní sáà mo láàrin kìrìsì owó bí ó ṣe wà náà nù. Dìde ló kọjá gbàdúrà. Sọ pé Ọlọ́run tó gba Sédákì àti Méṣákì kóònù náà lérú gbogbo iná táyé dá sí mi lára, tọ́ta dá sí mi lára, àwọn ìbéèrè wèrè táyé ń bi mí léèrè. Olúwa lónìí yọ mí, gbà mí kóònù náà lérú àdúrà. Ẹ jẹ́ gbàdúrà. Àìní ìrẹ́nu náà lérú lọ́wà. Àìróúnjẹjẹ rẹ́nu náà lérú lọ́wà. Nàìjíríà ti bọ́ọ̀nù náà lérú, Olúwa yọ mí o. Bó o ṣe yọ Sédákì, Méṣákì àti Abẹ́nígò, yọ mí. Ẹ gbàdúrà. Kò sí bí a fẹ́ sá lọ. Ẹ gbàdúrà. Ráìsì ti di 63,000. Ọlọ́run tó yọ Sédákì, Méṣákì àti Abẹ́nígò, yá yọ mí. Àwọn ọ̀tá mi béèrè béèrè. Olúwa, ìwọ ni ó dá wọn lóhùn. Ẹ gbàdúrà. Olúwa yọ mí kọ́nu náà lérù. Ogun ojú kan náà lérú ni. Ogun amúnisìn náà lérú ni. Ogun afàsìkò ìṣòfò náà lérú. Olúwa yọ mí. Lórúkọ Jésù Olúwa wa. Olúwa tí mo ń síjú àánú wo ni tí mo ń gbani ní kọ́ńtì tó le bí eléyìí. Àwọn èèyàn rere, Olúwa ó lè ṣe fún wọn. Olúwa gbà wọn lórúkọ Jésù. Gbogbo tẹ́ fi jẹ́ èèyàn, tẹ́ fi gòkè, tí ọ̀tá yóò sọ pé Ọlọ́run yìí ló ń fẹ́ máa sìn. Ọlọ́run ó yọ̀ǹda ẹ̀ fún yín lórúkọ Jésù. Ẹni ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Sédákì, Méṣákì àti Abẹ́tínígò, ẹ sọ lé wọn dàtàn. Gbogbo ẹ bá sọ̀rọ̀ òdì sí ọ lónìí, Ọlọ́run ó tẹ́rí wọn bá. Ẹ̀rọ náà lọ, ojú òní tì í, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. Jẹ́ ká jókòó.